Yẹn bá ti kígbe báyìí, Ọlọ́run ń gbọ́ o. Àbí tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ la fi ń sọ̀rọ̀. Gbogbo àti wà ń bì, àtọmọdé àtàgbà ló ń bì nira. Àwọn àgbàlagbà wà níbí lórí bàbá kan about 80 years, ó lóun fẹ́ lọ sílé, olùbọ̀ kò sílé tó máa lọ sí ibi ló máa kú sí ọ̀rẹ́ bá kú síbí, wọ́n fẹ́ padà sílé. Ìjọ rẹ̀ máa ṣe léyìí rà káwọn tó ń ṣe alákòóso Nàìjíríà kó yọ ọkọ pé kó pé àjọpọ̀ kó ní ká kó ní o kó máa lọ ní tiẹ̀, kó lẹ́kùn máa tọ́jú ilé, kẹ́yẹ kó wà lọ́kẹ̀ ọ̀run, kẹ́ẹ̀ka kó wà nínú ebú, kẹ́yẹ kó wà nínú ilẹ̀. Bọ́lá ń ṣe dáa nìyẹn. Afúnlẹ̀ Yorùbá, afúnlẹ̀ àlùfáà nílẹ̀ ká lọ tọ́jú ilẹ̀ wa. Àwọn tó wà lókè ọya lọ tọ́jú ilẹ̀ wa. Oúnjẹ tó wà lókè ọya wọ́n ti wá díẹ̀ bí agbákanjọ́ kan sọ nípa groundnut pyramid ló ṣe ẹ̀sìn lónìí, cotton tangbẹ́ ńkọ́ ló ṣe ẹ̀sìn lónìí, rice ńkọ́ ló ṣe ẹ̀sìn lónìí. Táwọn òkè ọya, ẹlọ́mú tì í, ẹlọ́mú tì í. Àwọn táwọn ní ẹ̀rọ western aníkòkò address kánà lọ́mú tiwa, àbẹ́ ẹ̀kọ́ bó ṣe rí nìyẹn. Advice mo fún àwọn olóòtú Nàìjíríà o, ẹ̀jẹ̀ kò ní pé o tẹ́ ẹ̀ bá ṣe bọ́lá ṣe fẹ́, kò ní sí ìsinmi fún yín o, kò ní sí ìsinmi fún yín láyé àti lọ́run tẹ́ ẹ̀ bá ṣe bọ́lá ṣe ṣe. Birds of the same feather flock together. Yorùbá of the same feather, we want to flock together. Thank you very much.
God bless you.
Uncle, uncle, uncle.